Ó kéré sí nọ́ńbà mi, èmi àti ẹ̀ a ò kì í ṣe ojú ẹgbẹ́. Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀, kì í ṣèmi. Kí nìdí tí Ìyábọ̀ Òjó tí ó fi sọ wípé òun pẹ̀lú Lizzy Anjorin wọn kì í ṣojú ẹgbẹ́, wípé Lizzy Anjorin ó jìnnà sí òun, ó ní ègèmú jìnnà sórí? Àwọn ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó tí ó fi fèsì sí Lizzy Anjorin nìyí. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan kí ẹ lè mọ ìdí tí arábìnrin yìí tí ó fi sọ bẹ́ẹ̀. Lónìí, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé òyì níbikíbi tí bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn jẹ́ kó yé wa wípé arábìnrin tí a ń pè ní Ìyábọ̀ Alice Òjó, ó ti fi ẹ̀hónú rẹ̀ hàn, ó ti sọ̀rọ̀ padà sí Lizzy Anjorin. Ó sọ̀rọ̀ gidi gan sí Lizzy Anjorin o. Ó sọ̀rọ̀, ó sọ wípé nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ wípé ó ní òun pẹ̀lú Lizzy Anjorin, ó ní àwọn kì í ṣe ojú ẹgbẹ́ o. Ó ní Lizzy ò kéré sí nọ́mbà òun. Ó ní òun kàn mọ̀ọ́mọ̀ tí òun dákẹ́ tí òun wò Lizzy Anjorin látìgbà tí ó ti tún bẹ̀rẹ̀ ìwà wèrè rẹ̀. Ó ní Lizzy Anjorin ò ní ó kéré sí òun. Ó ní ìdí tí òun ò fi sọ̀rọ̀ mọ́ nìyí. Ó ní àti wípé ó ní àwọn èèyàn púpọ̀ ló ti pe òun, ló ti advice òun wípé bí òun ṣe ń reply Lizzy Anjorin, ó ní wọ́n ní kò dáa, wípé kóun ti ọwọ́ àmọ́ báṣọ. Ó ní ìdí tí òun ò fi reply Lizzy Anjorin láti ọjọ́ ìní yìí, ó ní kì í ṣe wípé ẹ̀rù ìjà ń bà òun. Ó ní òun gangan ìjà lòun jẹ́. Ó ní ṣùgbọ́n òun kàn mọ̀ọ́mọ̀ filẹ̀ sí ààyè ara rẹ̀ ní. Ẹ̀yin èèyàn wa, àwọn ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó tí ó sọ nínú ọ̀rọ̀ náà rèé. Ẹ ó kú mọ̀ wípé Lizzy Anjorin ó tún sọ̀rọ̀, ó pe Ìyábọ̀ Òjó síta nínú àwọn fídíò rẹ̀ tí ẹ bá wò ó láìpẹ́ yìí. Òun sọ̀rọ̀ sí Ìyábọ̀ Òjó. Ẹ̀yin tèmi, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé lénìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button. Ire lójú gbogbo ọmọ rè, ó tún dọjọ́ mi, ọjọ́ rè, ó dìgbà.